Ádámọ̀ Babalágége. Káàbọ̀ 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 káàbọ̀. Ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàrámùnà bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹ̀kú iṣẹ́. Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀ lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ní ọjẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣẹ ìhùwà Adam ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yan wa karramna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́lẹ̀ ṣẹ̀sìn pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ tí wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fáráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá òní mímọ́. Karramna bani Ádámọ̀. شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú ti kéwú. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán kò sóko fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyé. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyé. العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا لا آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا. Àlà wà tí máa gbọ́ kéwàá Ádámọ̀ ṣàlàkè. Àlà wà tí máa gbọ́ kéwàá Ádámọ̀ ṣàlàkè. Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo kéwàá Ádámọ̀ ìlàdùn. Àlà wà tí máa gbọ́ kéwàá Ádámọ̀ sọ wá dọba. Ó sọ wá dẹ́ni àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kéwàá Ádámọ̀ ilé wa.
Ṣẹ́rí Àkáǹtì yẹn domiciliary ni, ẹ máa padà add ẹ̀ mọ́ irú àwọn míì tó jẹ́ pé wọn kì í fẹ́ lè láǹfààní àti send ẹ̀ àwọn náà lè máa lò.
Àwọn tọ́rọ̀ pa ò lè jẹun kan kéwàá Ádámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Zenith Bank.
Zenith.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
So wá jẹ́ ó jẹ́ domiciliary, ó jẹ́ domiciliary sẹ́.
Okay.
Ṣé tèmi lọ
Nìsáúná rìjàlù wà rìjàlù náà
A máa add ẹ̀ mọ́ bí.
Bí mo ṣe tèmi lọ.
jìbálù. Gbogbo ibi adé náà mọ̀ pa.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونؤمن به ونتوكل عليه، فإنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، والصلاة والسلام على رسولنا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ ìkẹ́gẹ́ fún aṣíwájú wa Anabuwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn ẹni Ọlọ́run tó já sí pé orí pa wọn náà làwa náà rìn là ń tọ̀ la fi ń gbìyànjú ní tà ń ṣe. Olúwa Ọlọ́run dákun, apàdà sí ibú, apàdà sí ìgbà ọlọ́mọdé ọba wọn. Bàbá wa Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run bá wa kẹ́ bàbá àgbà. Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi wa Sheikhuna Yusuf Al-Abuaji wa Sheikhuna Mustapha Zaglul Sanusi wa kullu shuyukhina al-baqiya. Bí àwọn bàbá wa Muhsin Edu wa Abdullatif Amoni wa Jirjis Akodo, rahmatulahi ta'ala alayhim ajma'in. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tún kí ẹ̀yin ọmọ ìyá wa ìpè asalaamu alayhi alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Láàárọ̀ yìí ní ṣókí, ntí a bára wa sọ náà ni ṣíṣe àtúnṣe nígbà tá a bá rí ntí ó kù díẹ̀ káàtó lára ènìyàn kan, pàápàá nínú Islam tàbí lára àwa mùsùlùmí. A kì í mọ ọ̀nà tó yẹ ká gbà ṣàtúnṣe. Àìwá mọ̀nà tó yẹ ká gbà ṣàtúnṣe yìí tá à ń pè ní correction, a máa ba nǹkan jẹ́. So pàápàá lónìí tá a bá wo orí social media, a là fẹ́ ṣàtúnṣe èèyàn, a nídìí àti máa dárúkọ pé lágbájá la fẹ́ ṣàtúnṣe fún. A lè ṣàtúnṣe yẹn náà lápapọ̀, kátúnṣe yẹn lè bá wúlò fún gbogbo kó wa. So kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Eléyìí, àfàwà Abu Dardahi radiyallahu ta'ala anhu, ìkan nínú àwọn àgbà ni lára ọmọlẹ́yìn Anabi Muhammad. Ọ̀rọ̀ ara wọn láti fẹ́ kẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí. Àwọn jẹ́ oyé wa wípé marra Abu Dardahi radiyallahu anhu bi jama'atin qad ijtama'u ala rajulin yadribunahu wa yashtumunahu, fasa'alahum an khabarihi faqalu rajulun waqa'a fi dhanbin kabir ya Rasulallah. Afọwọ́ Abu Dardahi rahmatulahi ta'ala alayhi, wọ́n kọjá lára àwọn àkójọpọ̀ àwọn èèyàn kan. Àwọn èèyàn yìí ijtama'u ala rajulin, wọ́n kójọ nítorí arákùnrin kan. Arákùnrin tá à ń sọ yìí, yadribunahu wa yashtumunahu, wọ́n ń nà nínàkúnà, wọ́n sì ń bú, wọ́n ń pariwo lé lórí oníranù. Báwa náà ti máa ń ṣe lórí social media lónìí, tí ẹ pé téèyàn kan bá wí nǹkan kan tí ò tẹ́ wa lọ́rùn, bíi ká máa bú, á bú ya rẹ̀, á bú bàbá rẹ̀, á gbàgbé pé Islam kan dà wá pọ̀. Yadribunahu, wọ́n ń lu nínàkúnà, wa yashtumunahu, wọ́n ń yọ èébú oríṣiríṣi lára ẹ̀. Fasalahum an khabarihi, Abu Darda yóò sáré darapọ̀ mọ́ wọn láti máa bá wọn bú. Ó kọ́kọ́ béèrè pé kí ló dé, kí lẹ́nu yìí ṣe. Lónìí tí wọ́n bá ti ń bú ẹnìkan, gbogbo wa la ti dáràn lórí social media níbi ká máa bú, ká faṣọ ya mọ́yàn lára. Àfi kọ́ ló ń ṣàánú àwa mùsùlùmí. Wọ́n ń bú, wọ́n sì na. Sa'alahum an khabari, l'Abu Darda'i bá bi wọ́n léèrè pé ẹni tẹ́ ń bú tẹ̀ ń nà yìí, kí lẹ̀ṣẹ̀ rẹ̀? Ọ̀rọ̀ wọn ló dá a. Wọ́n ní rajulun waqa'a fi dhanbin kabir. A ẹni tẹ́ ń wò yìí, ọ̀daràn ńlá gidi ni, kírímìnà ńlá ni. Ẹgbọ́n tí wọ́n sọ fún Abu Darda'i. Faqala lahum, ẹ wá gbọ́ èsì Abu Darda'i fún wọn. Abu Darda'i wá ń bi wọ́n léèrè pé ara'aytum law waqa'a fi bi'rin madha kuntum taf'alun. Arákùnrin tẹ́ ẹ rí i, tó bá já sí pé ó kó sí kànga, kí ni tẹ́ ẹ ṣe fún? Bẹ́ẹ̀ ti rí, law antum law ara'aytum law waqa'a fi ba'irin madha kuntum taf'alun. Ẹni tẹ́ ń wò yìí, tó bá já sí pé iṣẹ́ lẹ́ rí ló já sínú kànga, madha kuntum taf'alun, kí ni tẹ́ ẹ ṣe? Faqalu nukhrijuhu minal bi'r. Wọ́n ní táwọn ó ṣe ni pé àwọn ó yọ kúrò nínú kànga ni. Abu Darda wá sọ fún wọn, idhan la tasubbuhu wala tadribuhu. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, ẹ má bu mọ́, ẹ sì gbọ́dọ̀ lù. Wa innama izzuhu, wáàsí ni kẹ́ ẹ ṣe fún. Wa basiruhu, ẹ jẹ́ kó mọ bí nǹkan ti rí. Basiru, ẹ fún ní ríran, ẹ ṣàlàyé ọ̀rọ̀ fún, ẹ jẹ́ kí nǹkan yé. Lónìí àwa kì í ṣàlàyé ọ̀rọ̀ fún yàn mọ́, èébú la máa bú yàn. Bẹ́ẹ̀ kan bá sọ kinní kan tí ò bá papọ̀ mọ́ ronú wa, kò túmọ̀ sí ká bú. A ṣàlàyé fún, kì í ṣe pé àwa máa yẹ̀yẹ́.
Torí pé ọmọ ìyá wa ni lódiwọ̀n tó bá yẹ pé tó bá fẹ́ kó sínú kànga, á máa mú kó má kó sínú ẹ̀. Làwọn àwọn èèyàn yìí bá tún bí Abu Darda ilé rẹ̀ pé àwọn tá ẹ̀wọ̀n lè ní ìsìn gbogbo à ń pariwo salaf, à ń pariwo asar, àwọn sálàfù rẹ̀, ìwà wọn rẹ̀ lẹ́yìn tó ń fi hàn pé ìwà wa ò jọ tàwọn sálàfù kankan rárá, kó wá kàn ṣe fẹ́nu ara ẹ̀ náà ni. So wọ́n wá ń bi Abu Darda ilé radiyallahu ta'ala anhu pé afala tubghiduhu ya Aba Darda, ṣé wọn náà ò ní bínú sí ni ya Rasulullah? Ṣàpé wọ́n rí pé Abu Darda yóò bínú sí ní tí wọ́n ló ṣe abẹ́ ẹ̀túgbà dìsì yẹn ni. Abu Darda marra bí jama'atin qad ijtama'u ala rajulin yadribunahu wa yashtumunahu. Ó kọjá lára àwọn èèyàn kan, wọ́n ń lu arákùnrin kan, wọ́n sì fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n ń bú. Sa'alahum an khabarihi, ó sì béèrè bí kí lárákùnrin náà ṣe. Qalu rajulun waqa'a fi dhanbin kabir, àwọn lọ́rọ̀ ńlá ló dá, ọ̀daràn paraku ni. Faqala lahum, ó wá ń sọ fún wọn wípé ara'aytum law waqa'a fi bi'rin madha kuntum taf'alun. Tó bá jásí pé ìṣẹ̀lẹ̀ bá rí arákùnrin tó kó sí kànga, madha kuntum taf'alun, kí ni tẹ́ ṣe fún? Qalu nukhrijuhu minal bi'r, wọ́n ní tá a ṣe ni pé a yọ kó nu kànga ni. Faqala lahum idhan la tasubbuhu wa la tadribuhu. Ẹ wo ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn sálàf, tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, ẹ má bu mọ́, ẹ sì má lu mọ́. Wa innama idhuhu wa bassiruhu, in tó yẹ kẹ́ ẹ ṣe fún ni pé ẹ ṣe wáàsí fún, ẹ tàn mọ́lẹ̀ sínú ayé ẹ, ẹ tún ayé ẹ ṣe. Wahmidullaha alladhi a'afakum minal wuqu'i fi dhanbihi, kẹ́ ẹ wá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó kó ẹ̀yin yọ tí ò jẹ́ kẹ́ ẹ ráyè kó sínú ọ̀ràn tó ń dá yẹn. Ìyẹn lànà bí sọ̀rọ̀ sọ pé tá a bá rí nǹkan kan tó kú díẹ̀ lára ẹnìkan, ká sọ pé alhamdulillah alladhi a'afaniya mimma ibtala. Ọlọ́run adúpẹ́ o, ìwọ ọba tó wú àwa sàn kúrò níbi tí ń ṣe. Torí pé Ànábì ní la tudhiru shamatata, má máa fi ẹ̀rín ọ̀tá, má máa fi hàn. Torí pé kí ni bí àdáhìk, torí pé ó ṣeé ṣe an yabtaliya, an yu'afiya Allahu wa yabtaliyak, Ọlọ́run lè wò sàn lọ́la kó wá múrú àdánwò ni kó fi dánwò náà wò. Ó wá yà àwọn lẹ́nu pé ẹ máa gbọ́ ní tábùdà dá yìí ń sọ, afala tubghiduhu, ṣé wọn náà ò ní bínú sí ni ya Aba Darda, eré Aba Darda yìí? Faqala lahum, ẹ gbọ́n tó fi fún wọn lésì ni, ó ní innama abghidu fa'ilahu as-sayyi'a, ó léyìí tèmi bínú sí ní ìwà rẹ̀ tó wù, kìí ṣòun fúnra rẹ̀. Fa in raja'a anhu fa huwa akhi, tó bá ti di pé kò wù àyẹn mọ́, ó ti dán ọmọ ìyá mi. Ṣé báwa mùsùlùmí ṣe rí lónìí náà ni? Ntẹ́nìkan ti ṣe rí tí ò ṣe mọ́, á tún wá máa ṣe kíni, á máa fi yẹ̀yẹ́, á máa fi bú. Ṣẹ̀rí pọ́lọ́n kó ṣàánú wa. Àfáàní innama abghidu fa'ilahu as-sayyi'a, ntí mo lè máa kó ìra lára ẹ̀ náà ní wípé ubghidu fa'ilahu as-sayyi'a, ìwà tí ń bẹ lára ẹ̀ yẹn lèmi lè kórìíra. O ò gbọ́dọ̀ kórìíra ènìyàn nítorí ìwà tí ń wù, àìdá tí ń bẹ lára ẹ̀ ló gbọ́dọ̀ kórìíra. Torí pé kí ni? Fa in raja'a anhu fa huwa akhi, tó bá di pé kò wùwà yẹn mọ́, ó ti dọmọ ìyá mi. Ẹ wá kí wá ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Fabaka rajulu limudhnib, arákùnrin ẹlẹ́ṣẹ̀ yìí ló bá bú sẹ́kún. Wa taba min fawrihi, látara ìṣesí Abu Darda ẹ̀ẹ̀kan náà ló bá padà ló lóun ò wùwà ìdámọ́. Ẹ dákun, tó bá jẹ́ báwa mùsùlùmí ṣe rí lónìí rèé, ta lẹni tí ń ṣàìdá tí ò ní fa ìdálẹ̀? Ẹ jẹ́ àwòrán láàrin gbogbo wọn, ọ̀rọ̀ Abu Darda yìí nìkan ló ṣèso lára ẹ̀. Èébú rẹ̀ tí wọ́n ń bu, èébú yẹn ò so èso. Nínà tí wọ́n ń nà kò ṣèso lára ẹ̀. Máàbù tí wọ́n máa bu ẹ̀ kò ṣe nǹkan kan fún. Àmọ́ ẹ̀kọ́ Abu Darda yìí tó sọ fún pé innama ubghidu fa'ilahu as-sayyi'a, ìwà rẹ̀ yẹn lèmi kórìíra. Fa in raja'a anhu fa huwa akhi, tó bá fi wà yẹn lẹ̀, ọmọ ìyá mi ni. Fabaka ar-rajulu al-mudhnib, arákùnrin yìí dẹ̀ bú sẹ́kùn. Wa taba min fawri, ẹ̀ẹ̀kan náà ó sì darí padà, ó lóun ò dáràn mọ́. Eléyìí ẹ̀kọ́ ńlá ni fún àwa mùsùlùmí, kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa láti máa bá a ṣe ń tún àwùjọ ṣe. Lónìí à ń bá àwùjọ jẹ́, àtún àwùjọ ṣe. Alukurani dẹ̀ kí wa nílọ. Wọ́n ní walaqad manna Allahu ala al-mu'minin, Ọlọ́run ọba máa parí oore fún wa tá a nígbàgbọ́ nú Ọlọ́run. Kí ló fi ṣe oore fún wa? Idh ba'atha fihim rasulan, ó gbé òjíṣẹ́ kan dìde tiwa, min anfusihim, tẹ́niyẹn náà ń jẹ́ èdè èèyàn bíi tiwa, yatlu alayhim ayati, kó máa ka àwọn àmì wa fún wọn, Wa yudhakihim, kó sì máa kọ́ wa ní bá ti máa wùwà. Wa yu'allimuhumul kitaba wal hikma, kó máa kọ́ wa lálùkùránì àtàgbọ́yé rẹ̀. Wa in kanu min qablu lafi dalalin mubin. Bó tiẹ̀ já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà làfi àwọn èèyàn wọn yẹn wọ́n wà nínú àìmọ̀ kan tó fojú hàn. Àmọ́ lónìí gbogbo ẹ̀kọ́ yẹn ni ò sí lára wa mọ́. Ọlọ́run dákun ṣíjú àánú wa. Eléyìí náà ni ó máa jẹ́ ẹ̀kọ́ ti àárọ̀ yìí tí a fẹ́ kọ́, kọ́lọ̀ kó gbà ní ìbádà lára wa. Eléyìí náà tó fẹ́ni tó bá fẹ́ lẹ́kọ̀ọ́ tó sì fẹ́ kẹ́kọ̀ọ́. Ẹni tó bá ń ṣe nǹkan tí ò dáa, àwa ní kórìíra personality ẹ̀, torí pé ìjọmọlúwàbí ọmọ ènìyàn, Islam protect ẹ̀ púpọ̀. Ló fi ń sọ fún wa pé alimuslim adalimuslim haram. Àwọn nǹkan kan ń bẹ èèwọ̀ ní kó tọwọ́ mùsùlùmí jáde sí mùsùlùmí. Dẹ́muhu, ẹ̀jẹ̀ rẹ̀ káwá tálẹ̀, wà irduhu, ọmọlúwàbí ẹ̀ káwá máa bàá jẹ́, wà maluhu, tàbí ká jẹ owó rẹ̀ lọ́nà tí ò tọ́. Gbogbo eléyìí la àṣọ mọ́ nínú ìgbésí ayé wa. A kàn ń bara wa ló kọ́ jẹ́, à ń ṣàìdásíra wa. Ọlọ́run dákun ṣíjú àánú wọ̀ wá o, mọ́ ṣe léyìí lágbọ́ ọmọ, mọ́ sì ṣe láyò mọ́ fẹ́ni kankan wa. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Gbogbo wa tá a jọ wà lórí ètò aṣàdúrà fún kó wa wa láti ọ̀dọ̀ Azeez Ibrahim Adédìran Tajudeen Ọláìyá Títílayọ̀ Ayọ́kẹ́, ọlọ́mọba wa ṣíjú àánú wòye. Gẹ́ni Abdulrasheed Olúwatósìn, ọlọ́mọba mi gbàdúrà yín. Abiodun Olúṣẹ̀san Ọláìyá Aláka Abdulfatah, ọlọ́run níjọ́ bàjẹ́. Yusuf Abdulaziz, ọlọ́mọba gbàdúrà tiyín. Abiodun Olúṣẹ̀san Ojúyà Ibrahim Taiwo, ọlọ́mọba gbẹ̀yìnga. Adégòkè Abdulrasheed, ọlọ́run níjẹ́ kọ́rọ̀ yín dàrú. Muhammad Yunus Ọláyínká, ọlọ́mọba mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Ajagun Abdulwahid Babatunde, ọlọ́mọba wa ṣe ń tẹ́ bá ń fẹ́ fún yín o, lọ́la la ilaha illa. Afọwọ́ Sa'id Oníbùdó, ọlọ́mọba àgbàdúrà yín. Olúṣẹ́gun Ọlásùnkànmí Rahim, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Sa'id Qasim, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín, kó gbàdúrà oníkálukú wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Muhammad Yunus Ọláyínká, ọ̀rọ̀ tí yín ò ní dàrú. Kárí gbogbo àwa tá a jọ wà lórí ètò tí a láǹfààní kárí ó kọ wa. Ọlámilẹ́kan Abdulsalam, ọ̀rọ̀ tí yín ò ní dàrú. Owólabí ọmọọba Adénáwọ̀, ọlọ́dàkùnbá wa ṣíjú àánú wọ̀nyí. Fọwọ́ Abdulaziz Adébísí, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha illallah. Eléyìí náà ó tó ní ẹ̀kọ́ ká ṣiṣẹ́ lé lórí, ká gbé wò sínú ìgbésí ayé wa, ká tún àwùjọ ṣe. Mùsùlùmí máa tún àwùjọ ṣe ni, mùsùlùmí yìí bà àwùjọ jẹ́. Ọlọ́njà pẹ̀lú àwọn tí ó tún àwùjọ yìí ṣe. Àfáàwà Ajagun Abdulwahid Babatunde, Ọlọ́run bá wa ṣàánú yín. Gbogbo yín tẹ́ ẹ ti bá wa ṣe ètò yìí, Ọlọ́run bá wa ṣe òrè fún yín. Gbogbo àwọn tí ó tún máa padà wò lẹ́yìn tá a ti fara ẹ̀ tì, Ọlọ́run bá wa ṣe òrè fún oníkálukú wọn. Àfáàwà Hasan Nurudeen Ọlárẹ̀wájú, bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ́ tó oníkálukú wa ń fẹ́, Ọlọ́run ọba mọ̀. Asirru qawlakum aw jahru bi innahu alimun bidhati sudur. Assalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wà tí máa gbọ́ ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà tí máa gbọ́. Habibullahi Ádámọ̀ Babalágége. Káàbọ̀, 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 káàbọ̀. Ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n karramna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ kí ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ wàhálà Ádámọ̀ yìí. Àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀.
إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwù. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán kò sóko fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ wọ́n ní Ádámọ̀ ṣàlàyé.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا لا آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا. Àlà wà á ti máa gbọ́ kéwàá dámọ̀ ṣáláké.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Ó gbé wá, ó gbé wá, sọ́wọ́dọ̀ ológo kéwàá dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Ó sọ wá dání àpè sọ̀rọ̀ láwùjọ kéwàá dámọ̀ ilé wa.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Àwọn tọ́rọ̀ pa ò lè jẹun kan kéwàá dámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Nìsàúnà ìjàlù wàrìjàlù náà jìbálù.
Àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá dámọ̀ ìgbà yìí.
Àlà
Wà á ti máa gbọ́.
Pé Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
A ò sábà mọ̀ pàyàdọ́ yìí ẹ ti fi mímọ̀ tú wáyé.
Àlà
Ṣé kú Ádámọ̀?
Ádámọ̀ sọ̀rọ̀ lọ́ba.
Nínú ayé kò síbi dáǹsì, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀.
Àlà
Wà á ti máa gbọ́.